There was a battle going on, the battle of successor states. Ìlọrin stood up. Ìlọrin was an Ọ̀yọ́ city state who wanted to become another empire. Ṣé ẹ rí mindset àwọn Ìlọrin till this current moment, òun ni pé àwọn ni successor Ọ̀yọ́ empire. Mindset ti Ògbómọ̀ṣọ́, òun ni pé àwọn làwọn succeed Ọ̀yọ́ empire. Mindset ti Ìbàdàn ni pé àwọn làwọn succeed Ọ̀yọ́ empire, which is true. So this is their mindset. Torí ẹ̀ ni wọ́n fi ń approach nǹkan. And mindset tí even 2025 ní Ifẹ̀ renaissance ni pé Ọ̀yọ́ empire is no more now, so àwa ni olórí aládé ń sìn. Ìtumọ̀ ẹ̀ ni pé we have succeeded Ọ̀yọ́ empire. Tí Tinubu bá fall lónìí, God forbid, mi ìgbàdúrà lónìí jẹ́ ó fall o. Akọ́kọ́ máa gbàdúrà pé kí wàhálà má ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ni, because there will be a brutal war of successor. Tẹ́ ẹ bá wo nǹkan sí, àwọn kan tí ń position ara wọn. Ẹ bá wo Ṣèyí Mákindé, ń position ara ẹ̀. Adeleke gan ń position ara ẹ̀. Arẹ́gbẹ́ṣọlá ni ò tiẹ̀ ní sùúrù, àwọn bàbá bọ́ọ̀tà ń tiẹ̀ ní. So you have to understand where all this is going.